Amẹ́ríkà tèmi nígbà ọ̀rọ̀ aráabí sú àwọn ará Amẹ́ríkà, wọ́n ní ẹjẹ́ àfìbò dánwò, ẹjẹ́ dìbò, àfẹ́ ọmọ, àfẹ́ ọmọ, àfẹ́ ọmọ. Kóòtù bíi 10 lọ lọ, ayé sì kọ̀hún rẹ̀. Trump lọ, ó kúrò l'Amẹ́ríkà, ẹ̀yìn gbogbo dáúlà rẹ̀ tó lò ọwọ́ mi lánàá. Kílè ní onílọ́ndì 20 ẹ̀yìn àlééfà míì ó gòrí àlééfà lẹ́nu, gbogbo wàhálà rẹ̀ wọ mi lánàá. Pa ee ee ha ee nǹkan kan àfẹ́ dúdú o, àfẹ́ èèyàn dúdú o. Kéèyàn lanu gbàgà, olórí orílẹ̀-èdè kó sì sọ pé Africa is a shithole country, go back to your shithole country. N tá à ń pè ní shithole, òun ni ṣáláńgá lè yàgbẹ́ sí, ibi tí wọ́n ń yàgbẹ́ sí. Padà sílé ìyàgbẹ́ rẹ tó ti wá. Kó lórí orílẹ̀-èdè kan yanu gbàgà kó sọ bẹ́ẹ̀. Àwọn Facebook padà lẹ́yìn rẹ̀, àwọn CNN padà lẹ́yìn rẹ̀, gbogbo oníròyìn àgbáyé padà lẹ́yìn rẹ̀. Àwọn lóko lóko àtìyàn pàtàkì ni ẹ ṣe pẹ̀lẹ́ o, ọkùnrin tó kó wàhálà bá gbogbo ayé yìí, àfi ká yọkù ò ń bẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ o, wàhálà yìí ó tún máa pọ̀ ni o. Gbogbo owó tó ní ló lò, gbogbo connection tó ní tó lò, adójútì Trump. Ọlọ́run dójútì. Mo ní wọn ò ní wọlé títí àsìkò rẹ̀ ó fi tán. Lẹ́yìn eléyìí ní padà lọ Amẹ́ríkà. Wàhálà rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ bá dé port of entrance l'Amẹ́ríkà, wọ́n mọ̀ SARS yé ni láti wọ́n sì fìlà yín, wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí, láì gbé kokéènì, láì gbé nǹkan kan. Ọ̀tọ̀ ni wọ́n mọ̀ fajá halẹ̀ mọ́ yín kí wọ́n pa. Tí wọ́n bá ti rí ọ́n dúdú, ó ti dáràn. Ntọ́wá bà mí lọ́kàn jẹ́ jù ni wípé àwọn dúdú tó wà ń bẹ̀ náà, ara àwọn dúdú tí wọ́n jẹ́ dúdú Amẹ́ríkà, wọ́n sì tó back ẹ̀. Àwọn tó rí wọn ò pé, torí wọn ti dàrú. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, mọ̀ ń bọ̀ ni mò ń jẹ mọ́sà rẹ̀ létí. Agbàléfà kúrò lọ́wọ́ Trump, àní dá padà fún mọ́, àtirántìrán rẹ̀ ò ní dórí àléfà mọ́. Joe Biden bìdínì ọmọ àlùbáríkà tí gbogbo àwọn èèyàn tí wọ́n kó jẹ l'Amẹ́ríkà, máa lòjọba rẹ̀ lọ ọdún 8 sòsè, 4 plus 4. Kí ló dé? Ọwọ́ aṣọ Nàìjíríà, ọwọ́ máàkì Nàìjíríà pé Nàìjíríà ìlú olókìkí, ọlọ́wọ́ aṣọ di ìlú terrorist. Bẹ́ẹ̀ bá gbé físà wọlé ní American Embassy, wọ́n ní lù ú, wọ́n á dá padà fún yín nítorí pé wọ́n ti mark country yín. Ẹ̀yin kan ní wọ́n mark country yín pé ìlú tẹ́ ẹ ti ń bọ̀, ìlú terrorist ni. Sáwà ní Boko Haram, sẹ́yìn fọwọ́ sí Boko Haram. Gbogbo àgbáálá ayé òun ni terrorist wà, ó sì á sọ wá di terrorist. Ayé pa. Àfojúdi tí Trump, gbogbo sí Obama lọ parẹ́, lọ́gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan dáadáa tó ṣe, lọ́ fagilé. Èyí náà wá wò pé ẹni mọ̀ fẹ́ bà record mi jẹ́ ni, á sì bà record tiẹ̀ náà jẹ́. Wọ́n wá dìbò against ẹ̀. Àwọn ọ̀gbá o, àwọn lọ ilé ẹjọ́ ni, àwọn ṣe gbá ní kankan. Nígbà wọ́n fi nǹkan kan burúkú dún mọ̀húrú mọ̀húrú mọ́, wọ́n ní ọ̀dà ń tó ṣẹlẹ̀ ni pé ní ìsìn àwa yọ ó ní ní àǹfààní $1 million tí àwọn olórí Amẹ́ríkà máa gbà fún ètò pé àtúráfù. Ó ní ní àǹfààní owó ìfẹ̀yìntì mọ́, ayọ̀ o. Ó ní ní àǹfààní láti lọ káàkiri àgbáálá ayé mọ́, ayọ̀. Ó ní ní àǹfààní security tí wọ́n máa kó sáwọn olórí Amẹ́ríkà lẹ́yìn, ayọ̀. Lẹ́yìn eléyìí, gbogbo àṣírí rẹ̀ t'Amẹ́ríkà ń fọwọ́ bò á tú síta.
Ó múra síta.
Nígbà ó rí i pé kánnakánná náà mọ ẹ̀gà, ìjà ń bọ̀, ìjà èdè. Ẹ̀hún ní ẹ sọ pẹ́dà o, ẹ sọ pẹ́dà o, àwọn eléyìí ti fẹ́ já o, ẹ má jẹ́ wọn já o. Aláwọ̀ ọmọ.
Ọmọlàkejì. Ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o.
Ìlú kan bẹ tó súnmọ́ Amẹ́ríkà.
Má ṣe o. Ìkà.
Ìlú tó súnmọ́ Amẹ́ríkà yìí, ó súnmọ́ pẹ́kípẹ́kí Moscow. Àwọn kókóyé Ṣé kokoyé, àwọn kokoyé yẹn, wọ́n jọ pààlà pẹ̀lú Amẹ́ríkà ní ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ wọn lamẹ́ríkà fi kò gbà. Kò sáàlà láàrin wọn. Láti ìlú wọn, wọ́n jáde lọ Amẹ́ríkà, wọ́n lọ night club, wọ́n lọ ṣe fàájì, wọ́n ó sì tún padà. Nígbà tí bàbá yìí dé lónìí, àwọn mọ fence ní o, àwọn mọ fence káàkiri ní o. Owó tí wọn ò bá fi máa jẹ lamẹ́ríkà ló fi mọ fence, ó sì mọ fence káàkiri láti dí àwọn kokoyé mọ́lé àwọn ọmọ onílẹ̀. Ìdajì àwọn Amẹ́ríkà lónìí, kokoyé lọ́wọ́ à ń bẹ̀. Àwọn tá à ń pè ní kokoyé yìí, bíi dúdú ni wọ́n, dúdú àti pupa tó darapọ̀, àwọn di brown. Wọ́n dìbò against ẹ̀. Ìlàsà tẹ́mọ níwọ̀n, ìwọ nìkan kọ́ o, ìwọ nìkan kọ́kùnrin tẹ́ pẹpẹ mọ́ ń wọ̀n.